Ah, gudugbẹ̀ jábọ́, gudugbẹ̀ jábọ́, gudugbẹ̀ jábọ́ látẹnu wòlíì. Ẹnu lè fẹ́ mi. Ṣé mo sọ fún yín pé àṣírí pọ̀ tó máa tú? Ṣé mo sọ fún yín pé àṣírí sì ń bọ̀, àṣírí sì pọ̀ tó máa tú? Ó ti ń tú o, ó ti ń tú o. Hey! Ah, gudugbẹ̀ jábọ́ látẹnu wòlíì. Wòlíì kan ló jáde lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni o. Ah, justice for Mohbad, akókó máa gbà lágbára Èdùmàrè. Justice for Mohbad, justice for Mohbad, a máa gbà lágbára Èdùmàrè. Ah, gudugbẹ̀ jábọ́ lẹ́nu wòlíì, gudugbẹ̀ jábọ́. Wòlíì ló jáde lónìí, gbogbo àwọn tó ń gba ẹ̀mí Mohbad, pé gbogbo wọn lòún mọ̀. Ah, ǹjẹ́ ṣé àwò bàbá wòlíì, àwọn wo ni wọ́n gba ẹ̀mí Mohbad, bóyá tí àwo ò tí mọ̀? Gbà tí wòlíì máa bẹ̀rẹ̀ sí ní kà wọ́n, actually àwọn tá a ti fojú sí lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Number one tó kọ́kọ́ kà, ó ní ìyá Wùnmí. Mo ní ìyá Wùnmí. Ó ní Wùnmí fúnra rẹ̀, bó tiẹ̀ ti lè jẹ́ pé gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú gbogbo àwọn ọmọ Nàìjà, ara Wùnmí ló wà. Ó ka ìyá Wùnmí, ó ka Wùnmí, ó tún wá ka woman kan, ó ní ìyá Túndé. Mo ní wow, ìyá Túndé. Ó tún wá ka Àdúrà. Ó ní ṣe rí àwọn tí òun kà yìí, àwọn tó gba ẹ̀mí Mohbad nìyẹn. Ó ní náà àsìkò kan sẹ́yìn pé ìyá Túndé yìí, òun ni ring leader wọn, ògbóǹtarìgìdì tá a bá ó ti yẹ kí ó yé yín. Kódà ó nígbà tí Mohbad jáde láyé yẹn, ó ní woman ìyá Túndé yìí, òun gan ló fún Wùnmí ní aṣọ àti àdó tó lọ fi sínú pósí Mohbad. Kẹbà rí i pé inú jìn, èèyàn burú, ìkàlẹ̀ èèyàn. Ó ní tó mo gbọ́ nígbà yẹn náà pé woman kan nínú family àwọn Mohbad, òun ló rìn sí ọ̀rọ̀ yẹn gbà yẹn, torí wọ́n ti cage Mohbad. Gbogbo property Mohbad, ìyá Túndé àti ìyá Wùnmí, àwọn náà ń control rẹ̀. Gbogbo property Mohbad, àwọn náà ń control rẹ̀ pátá. Pé wọ́n ló débi pé tí Mohbad bá fẹ́ gba owó kékeré kan, pé ayẹ̀ máa bẹ Wùnmí ni, pé àwọn náà ń control owó, pé gbogbo property, ìwé ilé, ìwé ilẹ̀, everything, gbogbo owó ẹ̀ nínú báǹkì, pé àwọn ló ń control ẹ̀. Ah, ó ga o. Ẹ́ alọ́bàdé wàá lajú débi wípé wọ́n dẹ̀ wàá cage ọmọ ẹ̀ báyìí. Ah, ẹ́ wẹ́nà nítorí wàá máa ṣẹlẹ̀ náà, kò ní ṣàìṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní ìkànnà wọn family Mohbad ló sáré sí ọ̀rọ̀ yẹn débi wípé àwọn nǹkan tó lò fún Mohbad tó fi cage ẹ̀, ó ká lójú ẹ̀. Wọ́n ní bí kíní ẹ̀ ṣe ká lójú ẹ̀ ni Mohbad bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ẹ̀tọ́ ẹ̀, àwọn property ẹ̀. Bó ṣe rí pé ah, àṣírí ti fẹ́ tú, ojú ọmọdé yìí ti ń ká, kàkà kí kó má jẹ sèse, á fi ṣàwàdà nù. Ah, ẹ ló lè fẹ́ mi ẹjọ́, a ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. A ò mẹ̀ ní tẹ́nítì ká o. Àwọn ọmọ wa ò ní ṣìyàn, wọn ò ní gbé egun eléegun. Gbogbo ọmọ wa ọkùnrin, lágbára Èdùmàrè, à ní fẹ́yàwó bí Wùnmí. Gbogbo ọmọ wa obìnrin, à ní lọ́kọ burúkú, à ní lọ́kọ tó máa gbẹ̀mí wa lójijì lágbára Èdùmàrè. Ẹ jẹ́ bá mi share fídíò yẹn jọ. Ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ follow mi bákan náà lórí Facebook. Ẹ kàn tẹ subscribe button ní gbogbo information tí n bá ti ń pass, gbogbo ẹ̀ ló wá máa kàn yín lára. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ lè máa gbọ́ àwọn nínú information tó bá ń jáde. Mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́ pásítọ̀ yẹn, but fún àǹfààní àwọn tí wọn ò tí gbọ́, tí wọn ò tí mọ̀, tí wọn ò tí mọ̀ ibi tí justice for Mohbad tó gbé dúró sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, kó go viral. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dẹ̀ follow mi, kẹ́ ẹ dẹ̀ tẹ subscribe button lórí YouTube bákan náà, kẹ́ ẹ lè máa gbọ́ àwọn ọ̀tun ọ̀tun. So mo tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ. Ó ní àwọn náà ń control gbogbo property Mohbad. Ìgbà tó rí pé àṣírí tú, tí kan náà àwọn ẹbí Mohbad tó ń rìn sọ̀rọ̀ yẹn, tí kìíní yẹn ká lójú ẹ̀, lódì yìí pé wọ́n ní yá, kàkà tó kó bá jẹ sèse, á fi ṣàwàdànù. Bọ́n ẹ gbé ìgbésẹ̀ nìyẹn bóyá ẹ jẹ́ ká mọ ọmọdé yìí kó lọ́nà wẹ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ojú Ọlọ́run ló tó. Àmọ́ kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé, ah, báwo la ṣe ń wọ òun yànyàn bí ẹni tí ò ní jáde láyé mọ́? Gbogbo ogun tẹ̀ ń jogún yìí náà, ẹ̀yin náà máa fà wọ́n kíní ilé ìjọ kan náà ni. Wọ́n nígbà tó wá succeed nínú pé kán gba ẹ̀mí Mohbad yìí náà, wọ́n ní ìyá Túndé yìí náà ló fún Wùnmí ní aṣọ àti àdó pé kó lọ sọ sínú pósí Mohbad kí àṣírí bá máa tú náà ni o. Ẹni tọ́lọ́hun ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Ṣàṣírí wa tó àbáṣírí wa ń tú báyìí? Ẹ ló lè fẹ́ mo sọ fún yín, mo ní àṣírí sì pọ̀ tó máa tú. Àṣírí ti ń tú o.
Ó dẹ̀ tún sí pọ̀ tó máa tú. Gbogbo ẹni tẹ́ ẹ bá ń follow mi, ẹ máa rí pé mò ń tẹnumọ́ pé àṣírí sì pọ̀ tó máa tú. Ṣẹ́ ti rí àṣírí mi lòún ti ń tú yẹn? So wọ́n wá ní wọ́n ṣe kíní tó wọ́n succeed. Pásọ̀ tó wá tẹ̀síwájú wípé àwọn tó wá wà nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n fẹ́ jẹ́ kí justice kó wáyé, pásọ̀ ìbá bẹ̀rẹ̀ sí ní mention wọn. Ibi tó ti wá yà mí lẹ́nu nìyẹn, tó ti wá kàn mí lóminú pé ah ah, ṣé bẹ́ẹ̀ ni ṣá? Number one, ó dárúkọ ọba. Ó ní ọba yẹn náà, òun tiẹ̀ ní bàbá Liam. Tabalẹ̀ ní kákàwò náà, ẹnu ti ń kun ọba náà tipẹ́tipẹ́ díẹ̀ náà. Ẹ kọba náà dẹ̀ jáde kó wá sọ tẹnu wọn. Bàbá kọ̀ wọ́n ọ̀rọ̀ jáde, èmi ò mọ rí sọ jáde o. Ó tún tẹ̀síwájú, ó tún ní bàbá wa Governor Sanwó-Olú, wọ́n wà nínú àwọn tí wọ́n fẹ́ kí justice wáyé. Wọ́n á wò pé ah, bàbá tó jẹ́ pé nígbà tọmọdé yìí kọ́kọ́ kú tó ti lọ sí òun ló ní kó gbé jáde pé ẹsẹ̀ òun fẹ́ mọ irú ikú tó pa. A ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń gba ni tó tún ṣe ní báyìí. Èmi tẹ́ ń gbé kudos fún wọn pé yà tí ò bá sí àwọn ni, a máa ti gbàgbé justice for Mohbad, torí jọ́ tó ti sí yẹn, everybody àti gbàgbé ẹ̀. But governor ló ní kọ́ lọ fún jáde, àwọn fẹ́ mọ irú ikú tó pa. Governor yìí náà tún ní pásítọ̀ wa tún mention pé ó wà nínú àwọn tó ń delay justice for Mohbad. Wọ́n tún ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà wà ń bẹ̀ pé because àwọn náà fa ọba síbẹ̀, àwọn náà fi ọba síbẹ̀, pé torí ẹ̀ náà àwọn náà ò ṣe dá sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá a dá sọ̀rọ̀ yìí. A mọ̀ pé ẹrù tó wà níwájú yín pọ̀, ó tóbi, àmọ́ just phone call ní kẹ́kọ̀ọ́ bá pé bàbá wa Sanwó-Olú, ẹ need justice, láàrin ọ̀sẹ̀ kan justice máa jẹ́ jáde. Wọ́n tún wá ní bàbá wa Fálànà, àwọn náà tún wà nídìí ọ̀rọ̀ yìí táwọn fẹ́ jẹ́ kí justice wáyé mọ́. Ah ah, tẹ́ bá dẹ̀ wò ń gbà kan náà pé ọ̀rọ̀ yìí ti ń kun bàbá náà tipẹ́tipẹ́ náà pé bàbá ṣe bí ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn lẹ́pẹ́ra yín, ṣé ẹ tún jà fún àwọn tó tún gba ẹ̀mí èèyàn ni? Bàbá defend ara pé no, èmi kọ́ ni mo gbaṣẹ́ o, ìyàwó mi ló gbaṣẹ́ o. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, ọ̀rọ̀ yẹn ti ń kùn bàbá náà lórí coroner inquest ńgbà yẹn lọ́hùn. Ọ̀rọ̀ yẹn ló tún wá jáde báyìí pé bàbá náà pẹ̀lú ẹni tí kò fẹ́ jẹ́ kí justice kó wáyé, pé àwọn náà ń back àwọn Wùnmí, ìyá Wùnmí, Àdúrà, ìyá Túndé, àwọn náà ń back wọn up. Ẹ lọ́lọ́fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, fídíò yìí ní láti go viral. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Wọ́n tẹ̀ tó wá mention yẹn kan náà, wọ́n ní Ìyábọ̀ Òjó, wọ́n ní yẹn ò tiẹ̀ kí máa ń sí níbi nǹkan tó dá ń tiẹ̀, bíi kó bàjẹ́, bíi kó bàjẹ́, bíi kó dàrú. Ṣé ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó yẹn ń tiẹ̀, another video ni mo fẹ́ ṣe fún yẹn, mò ń padà bọ̀ lórí yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn, ẹ jọ̀ọ́, kó go viral. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. A ò kú ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. A ò ní ṣìrìn, ọmọ wa ò ní ṣílẹ̀tẹ̀, wọn ò ní yàn níbi tí ò dáa lágbára Èdùmàrè. Gbogbo wa, ọmọ wa ò ní fẹ́yàwó bí Wùnmí lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ dẹ̀ náà, ọmọ obìnrin náà, wọn ò ní ṣi ọkọ fẹ́ ní agbára Èdùmàrè. Kò jẹ́ àwọn àṣírí tí pásítọ̀ yìí wá tú. Ṣé mo sọ fún ẹ̀yin tó nífẹ̀ẹ́ pé àṣírí sì pọ̀ tó máa tú? Ṣé ẹ ti rí báyìí? Àṣírí tó sì pọ̀ o, àṣírí tó sì ń bọ̀ tó sì máa tú. Ẹ̀yin ẹ máa wò ó. Ṣé ẹ ti rí gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ ti rí bá ṣe wọn ṣe ń tú, bí wọ́n ṣe ń jáde? But tí bàbá Governor Sanwó-Olú yẹn ló tẹ̀ wá ń pè mí lóminú, because mo mọ̀ wípé àwọn ló sì ń jẹ́ kí a ní hope lórí pé a máa rí justice gbà fún Mohbad, torí àwọn náà ní kán lọ fún òkú yẹn jáde. Bàbá Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, èmi gbé òṣùbà fún yín, mo gbé sàdákàtà fún yín. Kẹ́mi yín ó gùn bàbá, kẹ́mi yín ó gùn, kẹ́mi yín ó gùn. Èmi sì rí yín gẹ́gẹ́ bí governor gidi tó ń jà fún àwọn ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow justice for Mohbad, ẹ jẹ́ kó tètè wáyé. Ẹ ṣẹ́gun ẹ lólùfẹ́ mi, èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. A ò ní rí un gbé sọnù bí òṣèbí ọmọ. Mo tún padà bọ̀. Ah, àṣírí sì pọ̀ lẹ́yìn tó máa tú. Ẹ lólùfẹ́ mi, àṣírí sì ń bọ̀ tó máa tú. Ẹ ṣẹ́gun ẹ lólùfẹ́ mi, ẹ ṣé gan. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Ire o.